Aláròye máa wí o.
Ó jọ pé Sunday Igbòho náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá lanu sọ fẹ́ẹ̀yàn pé gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Bó tilẹ̀ jẹ́ wípé kò tí ì bọ́ síta gbangba láti sọ pé ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú náà lòun, síbẹ̀ gbogbo ibi tó bá ti ń lọ ló máa ń dé fìlà àtàwọn ìdánimọ̀ gbogbo tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC. Lára rẹ̀ ní fìlà ẹgbẹ́ òṣèlú náà kan tó dé lọ síbi òde Olùbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Ládọ́jà, tó wáyé nílùú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹta oṣù kẹta ọdún yìí. Ìwàásù kan tí Ọba Rashidi Ládọ́jà ṣe lásìkò ààwẹ̀ Ramadan tọdún yìí ni wọ́n fìwé pe Sunday Igbòho sí gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn àlejò tí wọ́n pè. Ìmáàmù àgbà tìlú Ọ̀fà nípínlẹ̀ Kwara, Sheikh Muhyiddin Salmon, sì ni oníwàásù ọjọ́ náà. Sí ìyàlẹ́nu àwọn tí wọ́n wà níbi ètò pàtàkì náà, ṣe ni wọ́n rí fìlà ẹgbẹ́ òṣèlú APC lórí olóyè Sunday Igbòho. Báwọn kan ṣe ń bu wípé kò mọ ohun tó kù fún un, pé kò yẹ kó lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nítorí pé ẹgbẹ́ òṣèlú náà tako àfojúsùn rẹ̀ nípa ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tó ń jà fún. Bẹ́ẹ̀ làwọn míín ní kò sí ohun tó burú nínú ohun tó ṣe. Wọ́n ní ṣé ó yẹ kí wọ́n máa bá Tinubu jà ni àbí kí ó kọ̀yìn sí i nígbà tó jẹ́ wípé àtìgbà ìtúsílẹ̀ rẹ̀ kò ṣẹ̀yìn ààrẹ Tinubu. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lásìkò ìṣàkóso ìjọba olóògbé Buhari ni wọ́n kéde rẹ̀ wípé ọ̀daràn tí ìjọba Nàìjíríà ń wá òun náà ni Sunday Igbòho jẹ́ láàrin ìlú. Ìyẹn lẹ́yìn tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti lọ sílé rẹ̀ tí wọ́n sì ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, tí wọ́n tún pààyàn níbẹ̀. Lásìkò tí ọkùnrin tí wọ́n máa ń pè ní Ìgbòho Òòṣà yìí fẹ́ gba orílẹ̀-èdè Benin lọ sí Germany ni wọ́n tún mú un, tó sì wà níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ oṣù kó tóó di wípé wọ́n jù ú sílẹ̀ láhàámọ́ wọn. Àwọn alágbára olóṣèlú kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ṣètò bí ààrẹ Tinubu ṣe dáríjì láìpẹ́ yìí. Ọba Rasheed Ládọ́jà àtàwọn ọba ilẹ̀ Yorùbá kan sì wà lára àwọn tí wọ́n ṣètò bí Sunday Igbòho ṣe rí ojúrere ìjọba ààrẹ Tinubu. Lára àwọn ọba àlàyé ilẹ̀ Yorùbá tí wọ́n lọ́wọ́ sí bí Sunday Igbòho ṣe padà dé sórílẹ̀‐èdè Nàìjíríà ní Ọba Olùbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Ládọ́jà, Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀, Ọba Ògúnwùsì, Olùgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao àtàwọn ọba míín. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.